Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Google Ẹniọlá Sisi Alágbo ti gbé wá fún yín, àbí Landness Homes and Properties ó ti gbé wá fún yín, àbí kẹ́ẹ̀kan sí mi Ìyálájẹ́ lórí tó gbé wa wá sóde lónìí ní ràbádì gan náà láàmú ṣètò pàápàá, a ò ní dènà pinnu. Ẹnikẹ́ni tó bá mọ̀ bóyá o bá ń lọ sí Celestial Church of Christ, ìyẹn ìjọ Sẹ̀lẹ́, tàbí òun lọ sí abó mẹ́ni tó ń lọ síjọ Sẹ̀lẹ́, bóyá o lẹ́bí tó lára tó ń lọ síjọ Sẹ̀lẹ́, tàbí o léèyàn tó ń lọ síjọ Sẹ̀lẹ́, dákun nítorí tọ́lọ̀ wá súnmọ́ bí. Tàbí o wá tiẹ̀ ní ọmọ o lọ́mọ lọ́dọ̀, bóyá ọmọ iléèwé, ọmọ yìí ti tójú bọ́, òun náà ti máa ń sọ wípé, "Mummy mi, mo fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ mi ṣeré. Daddy mi, àwọn ọ̀rẹ́ mi wọ́n invite mi lọ síbì kan, mò ń bọ̀ pápápá." Mo fẹ́ kó o súnmọ́ bí kò wá gbọ́. Arábìnrin Odùmáyọ̀ Fúnkẹ́ Olúfẹ́mi, thanks for joining us. Tàbí kó tiẹ̀ jẹ́ wípé ìwọ kàn tiẹ̀ abọ́ kan tiẹ̀ láwọn ọmọ kan, bóyá àbí ọmọ yẹn gangan fún ara ẹ̀, ó máa ń jáde, ò kì í dágbére fáwọn òbí ẹ̀. Yorùbá ló sọ wípé adájọ́ má yẹ̀, asọ̀rọ̀ má tàṣé, wọ́n ní ọjọ́ tó bá sọnù ni wọ́n máa ń wà. Ẹ̀kọ́ ń bẹ nínú tó wà ńlẹ̀ yìí. Gbogbo wa, mo fẹ́ ká wá jọ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Yorùbá níta bá káró aṣọ mọ́dì àbí káró aṣọ káró dì máṣọ kí ìdí ṣá máa ti gbófo. Ẹ jẹ́ ká jọ gbádùn ètò yìí. Àwọn ẹ̀kọ́ tó wà ń bẹ, a máa mú jáde, a dẹ̀ máa sọ justice fún Dámilọ́lá ọmọ Àjẹwọlé. Ọ̀dọ́mọkùnrin tí wọ́n ń pè ní Dámilọ́lá yìí, òun la tún gbọ́ wípé ó tún kú. Thanks for the stars, Mummy Odùmáyọ̀ Fúnkẹ́. Wọ́n lọ́mọ kan kú sínú ìjọ Celestial. Báwo ló ṣe jẹ́? Case ọmọ yìí tá a fẹ́ sọ yìí, ó fẹ́ dàbí case tá a kọ́kọ́ sọ ń jò ní ọmọ lásùn yẹn, ṣe é rántí bá a ṣe pariwo náà síta rèé ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kó tó di pé gbogbo abí ọmọ ayé àti tọ̀run kí wọ́n tó sọ̀kalẹ̀, kí wọ́n tó bá wa dá sí ọ̀rọ̀ náà lọ́jọ́ kìíní àná, ká tó pariwo síta, tọ́rọ̀ náà fi dé ọ̀dọ̀ tá a fi pe lórí ìkànnì, lórí ètò náà la wà, tá a fi pe Alhaji Oríyọmí Hamzat pé kó bá wa dá sí ọ̀rọ̀ yìí o, pé kó bá wa dá sí ọ̀rọ̀ Quadri Súnkànmí. Tá a bá rántí, tẹ̀ bá gbàgbé, ṣe rántí ọmọ tí wọ́n ti bá òkú ẹ̀ níbi ẹ̀yìn, kò yé yín, tí wọ́n ti rì mọ́lẹ̀ nígbà tí wọ́n máa wú jáde síta, tí gbogbo ẹ̀ ti di jágbajàgba. Ọmọ tó gbẹ̀gbẹ́ Sẹ̀lẹ̀ kọjá, Sẹ̀lẹ̀ church, Sẹ̀lẹ̀ church, Sẹ̀lẹ̀ kọjá, tó lọ wo girlfriend ẹ̀ tárẹ̀ òyàṣẹ́ rántí, tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé thank you so much. Ah, Victor Ọlárẹ̀ gbórí wọlé. Ọ̀rọ̀ yìí kàn yín torí àti tag yín, torí Sẹ̀lẹ̀ ni yín. Ẹ bọ́ síbi kẹ́ wá gbọ́rọ̀ àwọn ènìyàn yín. Ọ̀rọ̀ Quadri Ọlásùnkànmí, Ọlọ́run Elédùmarè ló gba iṣẹ́ yẹn ṣe fún gbogbo wa, tá a pariwo títí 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 títí, nígbà tá a dákẹ́, nígbà tí ariwo yìí pọ̀, àwọn ìjọba gbé ìgbésẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní arrest ni wọ́n tó láhùn wípé wọ́n mọ̀ ti bu ọmọ yẹn mọ́bẹ̀ yìí, bẹ̀yẹn làwọn sì ń sì. Ẹni tí wọ́n kọ́kọ́ mú, ẹ má gbàgbé pé kò jẹ́wọ́. Ìgbà tó wá lọ mú sheriff, tó wá ní sheriff mú kó tó jápa, àwọn ọlọ́pàá wá fi wọ́n sí cell ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n sọ pé ah, ó ti jẹ́wọ́, ó ní wọ́n ní o. Ló bá tó bòròbòrò pé báyìí báyìí làwọn ṣe ṣe, báyìí ní táwọn sin sí rè kán nìṣó ń bẹ̀. Làṣírí padà tú. Kó tó di páṣírí tú, kò sí nǹkan táwọn èèyàn ò sọ tán.
Àwọn kan lá hate ìjọ Sẹ̀lẹ́ ni, wọn ò like ìjọ Celestial ni. Wọ́n dẹ̀ pera wọn ní Kìrìsìtẹ́nì o. Wọ́n dẹ̀ tí kò sí nǹkan táwọn èèyàn kan ò sọ, ṣùgbọ́n nǹkan táwa ń sọ ni wípé ìjọmọlúàbí ni number one. Bẹ́ẹ̀ ni mummy Ọlámídé Oyinlóye, God bless you ma. Ẹ rántí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ eléyìí tún wá ṣe yìí, mo sọ pé ó fẹ́ jọra wọn. Ìjọ Celestial náà tún ni. Ohun tá a gbọ́ ni wípé ní June 1st, tó pé oṣù 6 gẹ́rẹ́gẹ́ tí ìyá ọmọ yìí jáde láyé, òun náà ni ọmọ aráyé tún ṣekú pa Dámilọ́lá Ajéwọlé nífọ̀nàfọ̀ṣù. Àbí bẹ́ẹ̀ ni wípé májẹ̀mú bẹ́ńlẹ̀ ni. Ṣáájú ọjọ́ náà, wọ́n láwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ kan pè é lórí fóònù, ó láwọn fẹ́ ṣàjọ̀dún èwe, pé kọ́mọ yìí kó wá bá wọn ṣàjọ̀dún èwe. Wípé àwọn fẹ́ ṣàjọ̀dún èwe, pé kó wá bá wọn ṣàjọ̀dún èwe. Lọmọ náà bá gbéra lóòótọ́, ló bá ní kóun lọ yí àwọn ọ̀rẹ́ òun sí, wọ́n pè pé wọ́n fẹ́ ṣàjọ̀dún church wọn, òun náà bá lọ. Láti church tó ti lọ ṣàjọ̀dún, àmọ́ bó ti ṣe dé sẹ̀lẹ́ mi, gbogbo wọn ọ̀rẹ́ ọ̀rẹ́ wọ́n tuntun invite ẹ̀ lọ. Ọ̀tọ̀ ní ẹ̀sẹ̀lẹ̀ tó fi dágbére fún o, tó fi sọ ńlé, tó sọ fún bàbá rẹ̀ pé báyìí báyìí ni o, lágbájá, àwọn kan, àwọn ọ̀rẹ́ mi kan pè mí, wọ́n ní bàbá ẹ̀ gan ni pé bóyá a máa play voice note bàbá ẹ̀, call gan pọ̀ pé wọ́n ń pè, wọ́n ń pè, wọ́n ń pè é. Àkọ́kọ́ yan náà ká tó wá máa gbé voice note lẹ̀. Ọmọ yìí lọ lóòótọ́, ṣùgbọ́n àlọ́ ni bàbá rẹ̀ rí, wọn ò rí àbọ̀ Dámilọ́lá. Ẹni tó dágbére pé òun lọ sí church ìṣẹ̀lẹ̀, pé òun fẹ́ lọ ṣe àjọ̀dún èwe, ó sì mọ́ àwa kan lára àwa kan wà tó jẹ́ wípé àìṣọmọ Sẹ̀lẹ̀, ṣùgbọ́n a máa ń lọ sájọ̀dún tó ń bá pè wá. Àwa kan wà tá a jọmọ Sẹ̀lẹ̀, tí wọ́n bá sọ pé wọ́n ṣàjọ̀dún níbì kan, àwa náà máa ń lọ. Ṣùgbọ́n ohun tí mo rí gbọ́ ni wípé tí wọ́n bá ń ṣe àjọ̀dún èwe níjọ Sẹ̀lẹ̀, pé chọ́ọ̀chì oníkálukú ló máa ń wà lórí ọwọ́ ẹ̀, torí wípé àsìkò kan náà, ọjọ́ kan náà ni àwọn churches yẹn máa ń ṣe àjọ̀dún èwe wọn. So wọ́n ń ṣàjọ̀dún ní chọ́ọ̀chì tiẹ̀, wọ́n ń ṣe ní ṣọ́ọ̀ṣì tiyín, wọ́n ń ṣe ní ṣọ́ọ̀ṣì tèmi. Ẹnìkan ò ní lọ sí ọ̀nà invitation ẹnikẹ́ni, oníkàkùn máa wà ní ṣọ́ọ̀ṣì àdílé mú ni. Ìyẹn fún àjọ̀dún èwe. Dámilọ́lá wá lọ sí church, kò dé. Bàbá nígbà tó di aago 8, òun pè é, "Dámilọ́lá, níbo ló wà?" Aago 9, "Dámilọ́lá, ibo ló wà?" Ó ní quite unusual tí ọmọ òun tó bá rí phone, tó bá rí miss call òun, tó bá rí tóun pè, kò síbi tó lè wà, kò síbi tó lè máa ṣe, ó máa gbé call. Ó wá di wípé ọmọ ò wá gbé call, ọmọ ò gbé call. Ẹ get ẹ̀. Aago 10, ọmọ ò gbé call, ẹ̀rù ń bà bàbá. Aago 11 alẹ́, ọmọ ò gbé call. Ọ̀rọ̀ ìwà tí ń tàpérò fọmọ olúwo, ọmọ ò sì pé padà. Aago 12, ọmọ ò gbé call. Ibi tí ẹ̀rù ti wá ń ba bàbá nìyẹn pé ah, òun sì jẹ́rìí ọmọ tó ń bí, òun jẹ́rìí ọmọ tó ń bí. Tí ọmọ yìí bá jáde, tó bá lọ bì kan, á padà wálé, àwa ti sọ fún òun pé, "Daddy mi, ibi báyìí ni mo lọ. Daddy mi, ibi báyìí ni mo wà." Bàbá ò sì gbọ́ kọ́mọ sọ̀rọ̀ mọ́, ọmọ ò pè padà. Nígbà tó di ọjọ́ kejì, lọ́jọ́ Monday, bàbá bá sáré dìgbàdìgbà pé kí lélẹ̀ wọn ò rírú eléèrí. Ó di police station. Celestial Church of Christ Ẹsẹ̀ ni. Owódé Ìdí Ìrókò, ẹ̀yin Ogun State, ó lè tí wàá lágbára o, ilé wa gbẹnu tán o. Ẹ jẹ́ ká tiẹ̀ lọ sọ́dọ̀ bàbá yẹn ná. Ẹ jẹ́ ká wò tí bàbá fẹ́ sọ.
Wọ́n á ní kí mi padà wá pẹ̀lú bàbá tó gbẹ̀yẹ lọ, ó ní kí n jáde síta. Ìyẹn àpò yẹn Napoleon ní gbàgbà. Èmi ní complainant, ọmọ mi dẹ̀ ní nǹkan ṣẹlẹ̀ sí, but I won't disturb you. Kọ́tù bá ti ló fẹ́, mo jáde. Oníkanlọ́ ọjọ́ kò sábẹ́ igi tó bá bẹ̀rẹ̀ sí Yẹmí títí pàtó gbé after ìfún ní kí n padà níjọ́ kejì by 1 o'clock. Wọ́n sọ ọjọ́ kejì alẹ́ lórí yẹn, that was on Wednesday. So ìgbà tí wọ́n padà ní 1 o'clock yẹn, wọ́n ti release olùṣọ́. Ọmọ ẹnìkan ló wà mẹ́ wọ́n á dúpẹ́.
Kó tó di pé a dé the first interview, ẹ jẹ́ kí ọkọ̀ wo the first interview yẹn dànù tí wọ́n ti kọ́kọ́ bá bàbá yìí sọ̀rọ̀. Bóyá ní ká ti gbé láti bẹ̀ kó má dàrú.
Láti Owódé Ìdí Ọ̀tà, a tún tẹ ọkọ̀ létí padà sí ìlú Owódé gangan gangan láti wá kí bàbá bàbá gangan gangan, bàbá tó sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀ lórí ikú ọmọ wọn, tí wọ́n fún ìrànlọ́wọ́ pé kí àwọn èèyàn jọ kí wọ́n ràn wọ́n lọ́wọ́ kí àì máa jẹ wọ́n gbé.
Ẹ já gbé báyìí. Tọ́lá, Another one.
Àbábà àbá àlùlé àṣàpẹ̀lẹ́sà ṣe sà lákọ̀ọ́kọ́ náà.
Nítorí wípé láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ní sùúrù náà, ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti June 1st, ìgbà tó máa di bí June 7, Celestial Reality ó rẹ̀ pé ó ti ń gbé show yẹn. Èmi ò kí ń ṣọmọ Celestial, ṣùgbọ́n èmi rò bí pé ó yẹ kí àwọn ọmọ Celestial ẹ bá wa power tap. Thank you so much, Mrs. Shiju, God bless you, ma. Èmi expect pé àwọn tó jẹ́ àwọn ọmọ Celestial lórí ìkànnì yìí tí wọ́n mú wọ́n ní ẹnu, àwọn ló máa sọ pé kò real, that thing is not true, that kìíní kan, they will not investigate, they will not be kìíní kan. Èmi bí pé mo believe pé ó yẹ kí wọ́n ti join ní struggle yìí ni, kí àwa táwọn ò kí ń tí ọmọ sẹ̀lẹ̀ káwa máa wọ̀n pé, ah, ẹ káre, ẹ káre, ẹ bá power tap dáadáa, ẹ káre. But to my surprise, gbogbo wọn dákẹ́. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ nínú ìjọ, ká sọ pé nínú ìjọ generally, àwọn ìjọ tó bá ti kàn yẹn, wọ́n wá dákẹ́. Ẹ wọ́n máa ṣàbòsí, comment rádaràda, àwọn comment tí ẹ fẹ́ fi yọra yín kúrò nínú ọ̀gbùn, àwọn comment tí ẹ fẹ́ máa fi ṣe defend, àwọn comment tí ẹ fẹ́ máa fi protect. What are you protecting? Ẹ wà máa dúró, ẹ ti understand, ẹ wà máa dúró iṣẹ́ burúkú, ẹ wà máa cover up iṣẹ́ burúkú, ẹ máa joyè aláìní aláìní rònú ará Galatia. Níjọ́ òní ìta sọ ti Quadri, àwọn èèyàn kò sí nǹkan tí wọn ò fẹ́nu sọ tó cháchácháchácháchácháchácá. At the end of the day, wọ́n máa rí òkú Quadri, àbí wàá rí ni wọ́n sin sí ni, àbáwọn tá a pariwo, tá a suspect wípé kọ́ mú wọn dáadáa, ṣé wọn ò wá padà jẹ́wọ́ pé wọ́n mọ̀ nípa òkú bọ̀bọ́ yẹn? Ṣùgbọ́n kò sí nǹkan tí wọn ò sọ tán lórí ìkànnì yìí. Mo ti wá ń lọ pages àwọn yẹn pé ẹ ti ẹ̀já wò, ẹ̀já wò IG wọn, kí náà ti ń ṣe? Ṣé wọ́n ti sọ̀rọ̀? Wọn ò tún sọ̀rọ̀ báyìí. Àwa ti wá tún gbẹnu sí i. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kó ní kálukú wà very very careful. Ẹnikẹ́ni tó bá fẹ́ jáde nínú ilé àbí tó bá lọ́mọ tó lọ bì kan, máa mọ ibi tó ń lọ. A ò ní ṣìrìn, àwọn ọmọ wa ò ní ṣìrìn. Ṣé rí gbogbo àwọn tó pera wọn ní ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì, gbogbo àwọn tó pera wọn ní pásítọ̀ pásítọ̀, gbogbo àwọn tó pera wọn ní wòlíì wòlíì, gbogbo wọn kọ́ lọ́lọ́run mi mọ̀. Ṣé orí wọn gan fúnra rẹ̀? Ànántì tó ń bẹ lórí ti ẹgẹ́ ojú ti wòlíì mi lọ, ṣùgbọ́n òní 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 gbọ́, òní mọ̀. At the end of the day, gbogbo wọn ló confess to gospel truth. Wàláì, La wà. Hello, ẹ má bínú o, with allege ni o, allegedly, allege ni o. Pastor office, ẹ gbọ́, mo ń gbọ́ fìrìfìrì, mo ń gbọ́ pé wọ́n ní pastor office ẹ sanwó lọ́ọ̀yà fún cream ẹ fún suspect wẹ́pẹ́ bàbá olùṣọ́ wẹ́pẹ́ tó di àbíkí ló ń jẹ́ tí wọ́n pa Quadri níbi káàrókù Quadri níbi ẹ̀yìn ṣọ́ọ̀ṣì ẹ̀. Wọ́n ní sọ allege ni o, wọ́n lẹ́yìn sẹ̀lẹ̀ tún defend. Ṣé ká ti pè, ká má ti pè ní criminal, káwọn lọ káwọn ilé ẹjọ́ kan fìdí ẹ̀ múlẹ̀ fún wa, ká sọ pé criminal act, ká má sọ pé àwọn gangan criminal, torí ilé ẹjọ́ ló lè fìdí ẹ̀ múlẹ̀ kó lè pèèyàn ní criminal suspect. Allege ni o. Ẹgbọ́n pastor's office, ṣé lóòótọ́ ni wọ́n ní ẹ̀ support ẹ̀ fùtù bíi bàbá nìyẹn wẹ́pẹ́ tó jí, ẹ̀ ń fùtù bíi bàbá nìyẹn wẹ́pẹ́ tó jí, ẹ̀ ń fùtù bíi ilẹ̀ ẹ̀ ah. Ṣé ká wá sọ pé ìjọ Sẹ̀lẹ̀ tún fọwọ́ bo, ó tún fọwọ́ bo rọ́ ni? Ká sọ pé pastor's office, ẹ jẹ́ ṣọ́ra yín, pastor's office. Ah, ṣé òpin gbàtẹ́ ẹlẹ́yan ẹ̀yìn chairman task force tẹ́ ẹ yọ, kí lorúkọ bàbá tí wọ́n yọ kúrò ńbẹ̀ yẹn o? Ẹjọ́ ẹjọ́, ẹ̀yin ọmọ Sẹ̀lẹ̀, rán mi létí bàbá task force wọ́n yọ orúkọ rẹ̀ kúrò yìí. Bàbá ó rẹ̀ pé ọmọ Kótónú, ọmọ bíi, ẹjọ́ rán mi létí bàbá tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n yọ orúkọ ẹ̀ sílẹ̀, wọ́n wá lọ fi assistant kìnnì kan kìnnì kan, bóyá deputy, retired deputy police àbí nǹkan, ẹ wá lọ fi ṣe chairman, ẹ wá yọ ẹni yẹn kúrò kó lè mọ bá yín da case rú, àbí kó lè mọ bá yín tọwọ́ bọ case. Ẹ dákun, ẹ dákun, bàbá ẹ bàbá àjọvì á dá fún yín. Wọ́n yọ orúkọ bàbá àjọvì kúrò, wọ́n wá wọ́n ní bàbá àjọvì o, ó dà pé bóyá wọ́n rí pé iṣẹ́ tí bàbá àjọvì ń ṣe, ọ̀rọ̀ Jésù Jésù ni, yóò mọ fìdí òtítọ́ múlẹ̀. Ohun tá a sì ṣe fún bàbá yẹn, á fẹ́ dàbò pa, á fẹ́ bu pa. Bàbá yẹn náà ó sọ̀rọ̀ ẹ̀ di gábéèjì fún wa ni. Ṣùgbọ́n gbà tá a bá sọ̀rọ̀, bàbá yẹn ó padà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Òun gan bàbá yẹn mọ òtítọ́, òtítọ́ sì ń sọ dòmìnira. Bá a ti ẹ̀bù jù bẹ́ẹ̀ lọ, yóò kò ní kò ṣáà ní ọ̀rọ̀ wa kò ní jẹ́ kó dùn òun, ṣùgbọ́n yóò padà dúró tòtítọ́. Wọ́n bá lọ yọ, wọ́n yọ bàbá àjòvì, ẹ lọ gbé retired police kìíní kan. Tẹ́ ẹ bá tọwọ́ bọ̀ case kankan lójú Sẹ̀lẹ̀ pastor's office, hey, hello, evangelist àbí superintendent Káyọ̀dé Àjàlá, media man, ntẹ́ ẹ bá kọ ẹ mọ ntẹ́ ẹ mọ kọ mo gbogbo àwọn tiẹ̀ ti kó fún jò ní ẹ ti mọ ntẹ́ ẹ mọ kọ case tó wà lẹ̀. Tẹ́ ẹ bá tọwọ́ bọ case kankan lójú, a máa tẹ̀ sí lójú yánkanyànkan, torí mo expect pé ìjọ Sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kì í kàn ṣe pé kẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀dájọ́ sílẹ̀. Àwọn task force yẹn, retired police commissioner, kò sí nǹkan tó kàn mí, ẹ bá fi ṣe tẹwá ní pé nítorí pé lè máa wọlé, a lè máa wọlé sí gbogbo ibi tó yẹ kó wọlé sí. Táwa bá gbọ́ anything, a máa yànkàyànká ẹ̀ ni. Nǹkan tẹ̀mí expect kí ìjọ Celestial máa ṣe, number one, task force yín, ẹ jẹ́ kó máa jáde síta, gbogbo ibi tó yẹ kó mójútó, kó mójútó. Àwọn church, àwọn tó wà branches tó yẹ kó máa wọ, àwọn tó yẹ kẹ́ ẹ tì pa, kẹ́ ẹ tì wọ́n pa. Ìjọ tá a ti ń pariwo tó wà ní Maryland yìí, kí ló ń jẹ́ Sẹ̀lẹ̀ Metro àbí kí ni jẹ́, tí wọ́n máa ń lura wọn, tí wọ́n máa ń ṣe backup, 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 làwọn ọlọ́pàá ó mọ̀ wọ suit, ó mọ̀ wọ suit, ó mọ̀ gbé gbogbo ẹ̀yìn gbogbo kíní gadget wọn tí wọ́n mọ̀ gbé wọ orí altar, orí pulpit yìí. Níta àánú, gbogbo ibi tẹ́ pè ní ìtẹ́ àánú làwọn ọmọ ọlọ́pàá pétépété yẹn pẹ̀lú gbogbo tó kó lára, káwọn sọ ní gbogbo ẹ̀, pẹ̀lú ìjà ogun wọn, pẹ̀lú búùtù ẹsẹ̀ wọn ni wọ́n ń wọ̀ orí pẹpẹ. Apariwo títí jò ní iṣẹ́ ẹrí wọn ṣe nǹkan kan sí. Mo mọ̀ mọ̀ post kan tó ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ni mo fẹ́ fi kẹ́ ẹ lè mọ̀ pé mo ń padà bọ̀ wá fún yín ni. Ẹ lè rí nǹkan kan ṣe. Metro Parish, mo mọ̀ wọ́n kú. Ìjà ni ṣáṣáṣáṣáṣá, bí kọ́ ọmọ kwaya kó gbá màmá kan létí gbàgà. Kò sí nǹkan tẹ́ ẹ ní ṣe sí ṣọ́ọ̀ṣì yẹn. Èyí tẹ́ pera ní task force ẹ̀ fọ́ọ̀tì, èyí tẹ́ pera ní pastor's office gan, àti rí iṣẹ́ yín dáadáa, torí jò ní wọ́n ní aládé bú pastor. Mi ò dẹ̀ bú pastor báyìí, mò ń pàkíyèsí pastor sí ni. Pastor, ṣé lóòótọ́ ni ẹ fún wọn ní 1 million? Alẹ́ ìjì ní o. Tó bá yẹ pé ẹ bá fún olùṣọ́ wẹ́pẹ́ tó di lọ́ọ̀yà, tẹ́ fi gba lọ́ọ̀yà fún pé kọ́ ló máa fight kó lè jáde pẹ̀lú ìwà burúkú tó wù yẹn, òkú odidi èèyàn, Tó bá lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, kò ní easy fáwa méjèèjì. Ọlọ́run, kò ní easy. Ọlọ́run, kò ní easy. Ah. Ó dáa. Ẹ má bínú o.
Reality check nígbà tá a gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ikú ọmọ yín Samuel, Ọlọ́run jẹ́ ká tún rírọ ẹ̀ mọ́ ṣá. Lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ mọ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá pẹ̀tù sí yín lógún ṣá àti gbogbo family Richard pátápátá. Ẹ bá a dárúkọ yín náà lákọ̀ọ́kọ́.
Èmi ní retired captain.
Hey, Mama T, please power tap, ẹ wá power tap.
1st of June, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yín dé tí ó di pé ọmọ yín ó tẹ̀lé ọ̀rẹ́ lọ sí ìjọ CCC Lẹ́sẹ̀kẹsẹ̀ Parish lọ ṣe ìkórè. Lákọ̀ọ́kọ́, church ibo lẹ́yìn gangan lọ?
First Baptist Church.
First Baptist Church náà ń lọ. Ìwọ tó máa ń lọ, tó máa ń tójú bọlé kiri fún gbogbo ìkórè.
After one.
Ó ti lọ church, ó ti dé lọ́jọ́ yẹn.
So
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ó ti lọ ṣọ́ọ̀ṣì tiẹ̀ dé o.
December 1 ni mummy ẹ̀ kú. Ọjọ́ tó kóṣù 6 gangan gangan náà ló náà tún lọ rí kó ilé báyìí.
Ó pé oṣù 6.
Bẹ́ẹ̀ ni, 6 Gẹ́gẹ́.
Gẹ́gẹ́.
Mama T, ó ṣe jàre.
So ẹ̀rú ló bá mi ti wéjú níjọ́ ẹ̀, mo ti ro sẹ̀mọ́fìtà. Ẹgbẹ́ ẹ̀ tó wéjú wọn kò sí ní kí wọ́n wọ̀ jáde, òun máa bá mi ṣe. Màlúù rẹ̀ ṣe orí tọmọ ní kó jẹ́ ká jẹun. Ó ní dáàdi òun lọ sí chọ́ọ̀tọ̀ rẹ̀ ń ṣe pé òun yẹn pé àwọn ìṣe ẹ̀hún ẹ̀. Ó ní ìdí ọ̀tá so kálọ́kálá mi ni kò dé adó ìsín náà máa dé nǹkan kan. Ó ní kò sí ní àjò tó kéré.
Kò sí o.
Kọjá gáràjì tó ń pè mí pé bá kó ta gbangba bí ó ṣọ́wọ́ adamant kò jẹ́ òun yẹn tó fi yọ. Ó ti yé yín. So gbogbo Saturday night ni wọ́n fi pe ọmọ mi.
Pé kó wá.
Pé kó wá, kó wá, kó wá.
Wọ́n ń pè é kó máa bọ̀, kó máa bọ̀.
Ẹ má bínú sá, ṣé ọmọ yín máa ń
Ṣe gbọ́? Gbogbo Saturday night ni wọ́n fi ń pe ọmọ yẹn pé kó wá, kó wá, kó wá. Wọ́n ti wẹ́ni tí ó fi ṣe kíni, tí wọ́n fi kó fánlẹ̀ náà. Dájú yìí o, ẹjẹ́ àmọ́ gbọ́ lọ ni o, gẹ́gẹ́ bí bá a ṣe interpret ẹ̀ ní báyìí.
Tẹ bí dùrù, bí kólu gọ́gà bí lù lọ?
Ọmọ tí ò lùlù tí èsà kọrin.
Nǹkan tó ń ṣe ní akọrin.
Rárá. Nínú
Kí lẹ wá ń pè sí?
Àwọn ẹ̀yìn dàbí Boys Brigade ní Royal Ambassador member ni.
Ó tán.
Ó tán. Ẹgbẹ́ ló ṣe akọrin.
Ok sir. Ok sir.
Àti àǹtí ẹ̀.
Ẹ daddy.
Èmi bà kan kéré mi bẹ pẹ̀lú mi wàláì.
Ó tó gbà tó mọ yín dágbére tó lọ níjọ́ Sunday lọ́n the 1st of June yẹn tí ò padà wá mọ́. Ó tó bí ọjọ́ mélòó lẹ fi wá wò ó pé, ah, kí ló ń ṣẹlẹ̀ gangan, níbo lẹ fẹ́ wá sí, àti pé níbo báwo lẹ ṣe ṣe dédé débi pé ẹ fi kan òkú ẹ̀ ní church yẹn, àti pé báwo lẹ ṣe complain fọlọ́pàá, ìgbésẹ̀ wo lọ́lọ́pàá gbé?
Tó fi rókù ẹ̀ gbogbo ah Jésù.
ọ̀rọ̀ wọn jẹ́ dúró ní ṣókí.
Ẹ ṣeun. Náà kì í ṣe ọjọ́ mi ò kí ń pẹ́ mọ́ mi kórìkọ́ mi kó má pè padà. Tí o bá kọ́kọ́ pè mí létà pè mí á ní daddy á lóun ti ń bọ̀, òun ti ń bọ̀, kò tó wà wọ́rì nìyẹn. Mo pe ọmọ mi for consecutive five times tó dẹ̀ ring, there was no response.
Ah.
Ìgbẹ́lẹ̀ àyà mi ti ń já. Mo pè ní 8 o'clock, 9.
Ìyá yẹn dé sùn 6 months ago, kò yẹ kó rú tí ìkún ẹ lọ báyẹn.
Gbàtó ṣàgbà àárọ̀, mo gba police station lọ àárọ̀ Monday on the second.
Power tap o, ẹ bá power tap.
Fún àwọn ọlọ́pàá, ọlọ́pàá dẹ̀ sọ wípé so
Wọ́n máa track number ẹ̀.
IPO tí mo Napoleon ló ń jẹ́, ó ní ọmọ track phone. Èmi ò lè gbọ́ nǹkan kan. By Tuesday mi ò gbọ́ anything. Ah, ah. Ìgbà tó wá di Wednesday lẹ́kọ̀ọ́ kọ́ wá confirm fún pé school kan wà ní junction tẹ́ bá ti gba títì lóríta ẹ̀, God Mercy Nursery Primary School, ìkan náà teachers wọn, ó ní àbúrò wọn ṣiṣẹ́ ní church Ayolak Celestial Church. Ìdí ọ̀tá nìyẹn wà lójú títí tá a bá di àwọn lédè ká tó dé Ayolak Hotel, by the left, wọ́n kún church ní blue and white báyìí. So wọ́n láwọn ọ̀rọ̀ ọmọ mi ń bẹ̀.
Ṣé ń gbọ́?
Báwọn lè jọ kíra àti ibẹ̀ náà ti tán lọ sí ẹ̀dọ̀ Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ̀rí pé bẹ́ẹ̀ yẹn, it's not like it's bí ojúbọ nìyẹn ṣe rí yàtọ̀ sí us, kò sí Celestial Church.
Ok sir.
Ṣó ti yé yín? So ibẹ̀ ni mo lọ, ibẹ̀ ni mo lọ gbọ́ information pé ní church Lẹ́sẹ̀kẹsẹ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀. Kódà bí wọ́n pa ọmọ ọkùnrin kékeré pé wọ́n ń kígbe lóru.
Ní òru.
Lóru ní alẹ́.
Hey! Lórúkọ Jésù, a ò ní ṣìrìn tọmọtọmọ. Ah, Ọlọ́run mi ò. Ṣé ẹ̀gbọ́n kan tí bàbá yẹn sọ? Àwọn ará àdúgbò yẹn, hey, Gbẹ̀rọ Ajíbọ́lá first, God bless you. Àwọn ará àdúgbò yẹn ló wá ta bàbá yìí lólobó. Bàbá, ṣọ́ọ̀ṣì ibi tẹ́ ń lọ yìí, tẹ́ tí ń wọ́mọ yín, ibẹ̀ kọ́ ni ẹ lọ. Ṣọ́ọ̀ṣì kan wà tó ní àdúgbò wa lọ́ọ̀ mi tá à ń gbé. Sẹ̀lẹ̀ náà ni, ṣùgbọ́n sẹ̀lẹ̀ yẹn, sẹ̀lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, kì í ṣe bí tẹ́ ẹ wà yìí. Lóòru ọjọ́ yẹn, wọ́n pa ẹnìkan, wọ́n ṣe nǹkan kan bẹ̀.